All right, well, thank you so much. Welcome back to the program, New Dawn Ọ̀tun Ọjọ́ on the People's Telly. Now, we are looking at the health sector this morning quickly, and we want to talk about a certain foundation that is out for something big in Abeokuta here. It's called TGFR Olaogun Foundation. And we want to know why this foundation was actually set up and what it was set out to do. We've got in the studio this morning the MD and CEO of this foundation, TGFR Foundation, Mrs. Remi Olaogun. She's joining us this morning. Ms. Olaogun, good morning.
Good morning, sir.
Thanks so much for joining us.
Thank you.
We also have an ophthalmologist and, of course, a public health physician in the house, a regular one here on the People's Telly OGTV 25 UHF, Dr. Oladapo Awodeyin is also joining us this morning. Dr. Awodeyin, good morning.
Good morning. and Hello, viewers too.
Thank you so much. Thank you for joining us. Ola.
Tó ẹ̀yin wa, mo kí wa kábọ̀ sí pele tí ìgbàlejò lórí ètò yìí lówùúrọ̀ yìí. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò, mi ò fẹ́ ṣíṣọ lójú eégún ẹ̀, ṣùgbọ́n ẹ̀mí ń sọ fún mi pé ọ̀rọ̀ tó máa ní í ṣe pẹ̀lú ojú ni, ká sì máa ṣaṣọ bọ̀. Àjọ TGFR Ọláògùn Foundation, èyí tí arábìnrin Rẹ̀mí Ọláògùn tí wọ́n ṣe agbátẹrù ẹ̀, tí wọ́n ṣe olùdásílẹ̀. Arábìnrin Rẹ̀mí Ọláògùn, àwọn náà wà níkàlẹ̀. Lórúkọ yìí tẹ̀ ń wò wá nílé, ẹ kí n kí wọn káàbọ̀ sórí ètò. Màmá, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káàárọ̀, sir.
Bákan náà ni ògbóǹtarìgì olùtọ́jú aláìsàn ti òyìnbó nípa ti ọ̀rọ̀ ojú, ìyẹn Dókítà Ọládàpọ̀ Awódẹ̀yìn, ẹ̀ńtẹ́ ti mọ̀ bí ẹni mowó ni wọ́n. Àwọn náà wà ń kalẹ̀. Tí n bá rẹ̀ ti rí Dr. Awódẹ̀yìn, ọ̀rọ̀ máa ń sọ fún mi pé ojú wa. Dókítà, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Mo kí n pé ẹ káàárọ̀ olóòtú, gbogbo àtàwọn àléṣe ajíire.
Oya, Bíọ́dún.
Okay, TGFR Olaogun Foundation, we want to know the foundation of this foundation. How did it start? Why did you decide to set up this foundation, Mrs. Remi Olaogun?
Hello, good morning one more time. My name is Mrs. Remi Olaogun. I started this foundation. It wasn't a foundation initially.
Okay.
I just registered it as a foundation just last year. No, early this year. I just sat down one day and I was thinking of what I can do to impact other people's life with the little that I have, because I still consider myself struggling too. But I don't want to wait till I become a millionaire before I can do something. So, and I started thinking of what I can do. And then that is when I remember how people just die unnecessary deaths, the deaths that can be preventable. And how did that happen is somebody can have high blood pressure and they don't even know it, and they are walking around. And the next thing is that they just drop dead. You see somebody yesterday, you don't see them today. And all those things can be preventable. So that is why I came with the idea that maybe that area I can do something. And since 2010, I've been hiring nurses every December. Being that it's a Christmas season, I tag it as my gift to you. And also, what you don't know can kill you. So what I do every year is I hire two nurses. They come to a location where I have my shop every year from December 1st to December 31st every year. Most of the time, I'm not even there. I send the stuff from New York because I base in US. So I will send everything that they need. And people will be coming, they will be checking their blood pressure, blood sugar. We give out condoms, different things to people that come to the place. And we thank God, since we've been doing this, people have been coming back to testify how they have benefited from the program. I remember the last one we did at Ibogun Olaogun in April. A woman came there with blood pressure of 280. She didn't even know. She just came there to enjoy the party. So Things like that. Because, you know, that thing, people have been walking around with it. They don't know. And the next thing, they die, and they are blaming the death on somebody that had fight with them 2 days ago or something.
Or previous night.
Or previous night. You know, Mama Shalewa ló sọ pé màá rí. Ṣé mọ̀, things like that. So that's why we started this program. And I thank God, God has been so merciful.
And so it's been growing, you know, from strength to strength since,
Yes. When I
2010? You said 2010?
2010.
Yes.
When I started, people came to me and asked if I'm planning to run for political office. I said, "No, I'm not a politician. I'm not interested in that. I just want to do something for my people." And other people will say, "Okay, why don't you just register it and ask people for donation?" I said, "No, I want to see how far I can go by myself for 10 years. Then after that, I can register it as a foundation." And that's what I did.
So it has become a foundation now, registered foundation in Nigeria.
Registered Foundation now.
Now, Dr. Awodein, as a public health physician, how will you describe this kind of gesture in view of the limitations people have in this country to access healthcare delivery?
Thank you very much. Actually, I want to commend the foundation personality of today, that is TGFR Foundation, person of Mrs. Olaogun. I've been with them now for quite a number of years when they started, because we got in contact through my uncle who is based in US. You see, over the years, I've been telling people that not until when you have so much that you have to give. The little you give, when you pass it around, especially through the, because it's often said that health is wealth. I want to tell you, just as the example that she gave, through the checking of the blood pressure, you can see now that that patient, that person in question, will be managed and will have been saved from unnecessary death. So meaning that when we individuals, out of the little that we have, as a public health physician, I've been telling people, you don't need to have much. Give that little. That little will go a long way to ameliorate the problems which other person is passing through. May through health, through feeding, through sponsorship, schooling, and every other thing. You know, like my own area of specialty, which happens to be the eye. Glaucoma happened to be the commonest cause of irreversible blindness. And the best mode of management is through screening. So when people like that comes around that, "Oh, Dr. Awodein, why don't you come? We want to check the eyes of people." Oh, I'm so glad, because by the time we screen them, even if they don't have much at hand, we send them and we now counsel them that please go through so, so and so. And we even call their relations that please, your father is having this, and before we know what is happening, people are now enjoying good health, longevity, and it becomes a happy mode for everybody. You know, it doesn't mean that, oh, I'm the only one that has. Sure, you get what I'm saying? I'm enjoying while others are dying. No, what we are saying is that we should copy and emulate the good gesture being posted by Mrs. Olaogun, that give a little through health, you will make sure that other people are living healthy, and together we'll be growing and waxing stronger as a nation.
This should actually be a very good example of what people normally say. They say government alone cannot do it.
Yeah, exactly.
Maybe she's drawing inspiration from what, you know, happens, what we see in other parts of the world. She said she's based in New York.
Yeah, and I often tell people that until we copy good things and we begin to put it, domiciliate it in our own country, we won't get to anywhere. But by the time we start doing it, before we know what is happening, we are over there. Because I'm believing that even apart from health, they will still, and we will still be talking to them, that why don't we look at the youth empowerment as well? I'm sure you're going to be doing that.
Yes, yes.
Okay. All right.
Arábìnrin Ọláògùn, ìbéèrè tí màá kọ́kọ́ béèrè, TGFR yẹn, kí ni ìtumọ̀ ẹ̀?
The foundation is dedicated to my children.
Okay. Orúkọ àwọn ọmọ yẹn lẹ mú pọ̀, Àti tiyín.
Orúkọ àwọn àti tèmi. Túndé Ọláògùn, Gbọ́láhàn Ọláògùn, Fisáyọ̀ Ọláògùn, Rẹ̀mí Ọláògùn.
Ok, ọkàn mi balẹ̀ torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà lè máa rò pé wọ́n ti TGRF, olórúkọ oògùn kan ní, lórúkọ ìlú kan ní. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìbéèrè tí màá fẹ́ béèrè ni pé pẹ̀lú àlàyé tẹ́ ti ṣe yìí, Láti bí ọdún wo sọ́dún wo làwọn tí wọ́n lè kópa?
A ní.
Ṣáà pé èèyàn ti bẹ̀rẹ̀ sí ní gbáyé látọjọ́ kan, ó dẹ̀ lè lo 120 ọdún, ó lè lo 200 ọdún Ọlọ́run bá fún láyè, ó dẹ̀ lè lọ́dún 10. Ṣé kìí ṣe pé bóyá láti tó bá tó bí ọmọ ọdún 25, bóyá látọmọ ọjọ́ kan títí dọmọ ọgbà báyìí, àbí látọmọ ọdún kan títí dọmọ ọgbà báyìí?
Ṣe rí ní area ti health yẹn, àwọn bíi ọmọ 30 ọdún, torí ní ìsìn àwọn ọmọ 30 ọdún gan ti ní blood pressure, wọ́n ti ní cholesterol, gbogbo àwọn kinní tó yẹ pé àwọn àgbàlagbà náà máa ń ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn. Sometimes it runs in the family. So láti bí age yẹn, anybody ní a lè la lè attend sí. Kò ń ṣe pé bóyá dandan dandan age kan. But now tá a ti wá sọ the foundation, my focus want to be on children and elderly citizens.
Ok, bó bá gbọ́ ọmọ ọjọ́ kan wá, máa gbé bọ̀, à á ṣàyẹ̀wò ẹ̀.
In the area of creating a children's center, ibi tí àwọn ọmọ lè máa lọ after school. Ṣé mọ̀ pé àwọn ọmọ mi, this is technology world. I want to have a center whereby àwọn ọmọ á lè máa wá, a ní library section, a ní computer section. Irú àwọn ọmọ míì wà tó yẹ pé àwọn òbí wọn kò sáǹfààní fún wọn láti expose wọn sí technology world. Òbí míì, bóyá fóònù ní 2,000 ló sì ní tó ń lò, kò lè, irú ọmọ bẹ́ẹ̀ yẹn kò lè mọ bọ́n ṣe ń ṣe Facebook àbí WhatsApp, whatever. But irú ayé ìsìn, gbogbo wa la mọ̀ pé there is nothing without technology. So irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn ni mo fẹ́ fún láǹfààní pé tí a bá ní children's center yẹn, wọ́n á lè máa wá after school, wọ́n á máa ṣe homework wọn, wọ́n á dẹ̀ máa ní access sí kọ̀ǹpútà.
Kọ̀ǹpútà. Ibo ni ibùjókòó àjọ yìí?
Abẹ́òkúta.
Abẹ́òkúta ń bí ni. Ó dáa, ẹ ṣe púpọ̀. Dr. Awódẹ̀yìn, ìbéèrè tèmi fẹ́ bi yín léèrè ni pé kí ló dé tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn kì í fẹ́ lọ sílé ìwòsàn?
Ìyẹn tí a bá wò wọ́n ní pé.
Pàápàá jùlọ láti gbé ojú lọ. Ṣé àwọn pé ó ń ríran, kò sí nǹkan tó ṣe, kó wá lóun wá múra ńlé, níbo ló ń lọ? Mo fẹ́ ní kọ́kàn bá mi wojú mi ni. Ṣé kì í ṣàṣà wa ni àbí ojú yín máa ń le tán bá wá bá yín?
Ó ti nǹkan ẹ ti dáhùn ìbéèrè yẹn ní lérèfé, ẹ ní pé kì í ṣe àṣà wa, òótọ́ ni, nítorí pé A fi kọ́ra pé kí a máa ṣe àyẹ̀wò ara wa ní òrèkóòrè àti látìgbà tí wọ́n bá ti bí wa.
Ṣàṣà wa.
Tá a bá wò ó ní tolójúdé, àwa tá à ń ṣiṣẹ́ ojú, a máa ń sọ fún wọn pé gbàrà tá a bá ti bí ọmọ o, ẹ sọ fún àwọn dókítà kan yẹ ojú ọmọ wò. Ó lè kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pé ó ń wapin ìpín tá à ń wò yẹn, tí àwọn pé ó wọ́pọ̀ pé kọ́ máa fi omi ọyàn sí. A dẹ̀ ń sọ fún wọn pé kò yẹ kó máa fi omi ọyàn sí ojú láì jẹ́ pé bóyá wọ́n mọ̀. Omi ọyàn yẹn ńṣe ló ń fún kòkòrò kéékèèké tá à ń pè ní bacteria tó ń gbọ́n pín yẹn ní agbára sí láti lè fọ́ ojú. So ìyẹn la wá ń sọ fún àwọn èèyàn pé ẹ máa wá sí ilé ìwòsàn lóòrèkóòrè. Kejì tó jẹ́ pé ó tún fà á ni pé wọ́n ní pé ẹnu òfìfo kì í dún yànmùnàmù.
Bẹ́ẹ̀ni.
Tí àwọn pé kò kúkú bọ̀fẹ́ dé, bó tẹ̀ jẹ́ pé ọ̀fẹ́ ni nílé ìwòsàn tìjọba, owó mọ́tò kan náà máa mú lọ bẹ̀. Tán bá dẹ̀ kọ oògùn fún wọn tí owó náà máa lọ fi rà. Ìyẹn la ṣe ń sọ fún gbogbo wa pé ẹ jẹ́ ká jìjọ sowọ́ papọ̀ bírú TGFR, ká máa pèsè owó níwọ̀nba níwọ̀nba fún àwọn èèyàn. Nǹkan báyìí báyìí ló ń ṣe yín o, ókè mo fẹ́ ṣe birthday ni o, àwọn mélòó ládùúgbò mi mọ̀ pé ó kù díẹ̀ káàtó fún, ta dẹ̀ rí pé ojú ló ń da bàbá yìí láàmú, ojú ló ń da ọmọ yìí láàmú, ká pèsè owó fún wọn. Then àwa tá wá jẹ́ ọmọ àti ìbátan àwọn èèyàn, ẹ jẹ́ ká máa ran ara lọ́wọ́, kó má jẹ́ pé òkú lásán la máa ṣe, la máa máṣọ. Ẹ jẹ́ ká sọ pé ókè o, ní ẹbí wa o, a máa dá iye báyìí báyìí jọ ní oṣooṣù tàbí ní ọdọọdún tá a bá ti ń péjọ, pé ẹnikẹ́ni tó bá jẹ́ pé ó ti wà láàárín wa, a máa sọ fún wọn pé nígbà báyìí birthday tiwọ, ọjọ́ ìbí ẹ lọ́jọ́ mú, bóyá wọ́n máa ti issue 1,000, wọ́n á fi lé lọ́wọ́ gẹ́gẹ́ bí present, fi lọ sí hospital kó fi wo ara Nítorí pé ẹni tó bá ń gbé ayé, òun ló ń ṣiṣẹ́.
Ó ṣàyẹ̀wò ara ẹ. Òun ló ń ṣọjọ́ ìbí pàápàá.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá dẹ̀ ń ṣiṣẹ́ ló ń lówó lọ́wọ́. Bí ó tẹ̀ tí lówó lọ́wọ́, ìmọ̀ràn tó máa fún wa ń kọ́.
Wọ́n ní pé ọmọdé ò ní ní aṣọ, ẹ́ ó lè ní aṣọ ju àgbàlagbà, ṣùgbọ́n kò ní ní àkísà Tó àgbàlagbà.
Àkísà ò lè tó.
Àkísà yẹn kì í ṣe àkísà aṣọ, bí ó sì jẹ́ pé ọgbọ́n ìmọ̀ tó ń pè ní experience. Ìyẹn la ṣe gbọ́dọ̀ tọ́jú àwọn àgbà wa, nítorí pé wọ́n á sọ fún wa pé báyìí ló ṣe yẹ kó ṣe, báyìí ló ṣe yẹ, nítorí pé wọ́n darú nǹkan bẹ́ẹ̀ lórí orílẹ̀-èdè wa ṣe rí báyìí. Nígbà tá a wà ní kékeré, àwọn ìyá wa máa ń kó ọjọ́, má ṣe ṣe báyìí, má ṣe ṣe báyìí. Tó bá rí àgbàlagbà tó ń bọ̀, dọ̀bálẹ̀ kí wọn láàárọ̀, fọyín. Tó bá máa jẹun, má jẹun lẹ́nu ọ̀nà. Tó bá ti jẹun tán, lọ fọ abọ́ ẹ̀. Ṣé àwọn pé darí àpọ̀ ń sìn, gbogbo yẹn kò ń sí, nítorí pé àwọn màmá yẹn, mo rántí gbà yẹn, ẹgbà màmá wa wọn kúrò lẹ́gbẹ̀ẹ́, ó ti jẹun, ó ti fọ ẹgbà ni, ṣùgbọ́n gbogbo yẹn ń sìn. So tí àwọn àgbàlagbà wa tá a bá ń fún wọn láàyè láti gbé pẹ́, nípa pé à ń fún wọn ní àǹfààní láti jẹ àǹfààní ọ̀fẹ́ ìlera, nípa pé à ń pèsè fún wọn through foundations like this, inú wa gan máa dùn tó wọ́n máa gbàdúrà fún wa.
Ẹ ṣe. Ẹ má bínú. Arábìnrin Ọláògùn, ńbo ni ibùjókòó yín lábẹ́òkúta?
Òkè Láǹtòrò.
Òkè Láǹtòrò, lápapọ̀ lókè Láǹtòrò, torí pé àwọn tó ń wò wá fẹ́ wò ó pé ṣe àpẹ́ lómi.
Jímọ̀ Tìjàní.
Jímọ̀ Tìjàní lókè Láǹtòrò.
Òkè Láǹtòrò.
Ní ibùgbé yẹn.
Bẹ́ẹ̀ni.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ títọ́dún yìí? Ẹni láti oṣù kejìlá ọdún lẹ máa ń bẹ̀rẹ̀, láti ọjọ́ kìíní títí di kí ṣé ẹ ti bẹ̀rẹ̀ tọdún yìí?
No, tọdún yìí, nítorí pé a fẹ́ launch, a fẹ́ ṣe launching àti anniversary. Òun la fẹ́ ṣe ní on the 19 yẹn.
Which is this Thursday.
Thursday.
Okay.
Ẹ fẹ́ ṣe ìfilọ́lẹ̀ gangan.
Ẹ la fẹ́ ṣe.
Lẹ fẹ́ ṣe.
So ìyẹn ni ò jẹ́ ká ṣe normal one tá a máa ń ṣe every December yẹn. Ìjọ yẹn náà a máa ṣe gbogbo ẹ̀ ń bẹ̀ o. Àwọn èèyàn máa wá, wọ́n máa wá ṣe àyẹ̀wò, a máa fún wọn ní glasses, everything ní on the 19 yẹn náà.
Ẹ ṣe.
Okay, I'd like you to quickly use that opportunity to tell our viewers, those that are watching us, about how the day will look like. Thursday 19th, the street is
Marquee Obasanjo Presidential Library.
Oh, okay, that's why you're holding it.
Yes.
Okay, the Obasanjo OOPL Marquee.
Oh, 19th.
That's on the 19th of which is Thursday.
Yes.
Starting from what time?
The nurses are going to be there since 9 a.m. So I advise people to come early.
So what ailments are you going to actually be?
That day they are going to check blood pressure, blood sugar, malaria, HIV, I believe hepatitis. We have everything that is going to be done that day.
Quickly, we'd like to say this in Yoruba because of those that are also watching us.
Oh, okay.
Yeah.
Ní ọjọ́ yẹn wọ́n máa ṣe àyẹ̀wò ìfúnpá, wọ́n dẹ̀ máa check ṣúgà.
Ìtọ̀ ṣúgà.
Ìtọ̀ ṣúgà, wọ́n á dẹ̀ ṣe ti malaria.
Bóyá ibà wà.
Ibà, bóyá ibà wà lára, wọ́n á check ẹ̀, wọ́n á gba sample, wọ́n á check ẹ̀, wọ́n á dẹ̀ fún wa ní ẹni tó bá nídìí, wọ́n á ṣàyẹ̀wò ojú, ẹni tó bá nídìí glasses, á fún wọn. So gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, á dẹ̀ láwọn oògùn náà tá a fẹ́ fún wọn.
Okay. Ìyẹn ní Marquee Ọba
Ní ọjọ́ Ọbásanjọ́ Library.
Èèlò ni wọ́n á mú dání?
Wọn ò nídìí láti mú kankan wá dání ju pé kankan wá.
Owó mọ́tò wọn nìkan mú dání kán fi wọ mọ́tò.
Owó mọ́tò wọn ní Owó mọ́tò wọn nìkan mú.
Are you also ready for the population of people that will come? Because you can never tell.
Ah, God is my strength.
Torí tó bá ya.
The Lord is my strength.
But for how long will that run? From Thursday till when?
No, it's just for one day. That is One day.
Just for one day. Okay, just for one day. Okay. Dr. Awodeyin, let me quickly ask this because I'm still coming back to her. The intervention of this foundation and other foundations too, I believe is as a result of the poor situation of our public health services in this country. How bad is this in this country?
Well, I want to tell you that sincerely, the situation about the health of the nation is actually on the improvement, sincerely. Because I remember when we were young, when I started the residency program, but the awareness is much more now. And kudos to you guys that are even in the media station that have been, because things like this, we coming all on there, and people now hearing that you can access so and so, and these are the things that could happen that could cause poor health. It's been improving. And I want to tell you that kudos to the federal government too, because the number of the healthcare workers It's on the increase, and when you have more, the more the merrier, and that one is able to take care of more of the populace. And we even have paramedics. Are you getting? She's not a medical personnel, but she's interested in it. You understand what I'm saying? So there are more of that foundation. There are more of those set of people. So it's been increasing their
What about facilities? Are they accessible to people? Because people say the closest facility, you know, that should be to the people, it should be the primary healthcare centers all over Nigeria. I don't want you to limit to Ogun State. I know you may not actually have information about how it is in other states of the Federation, but can we have enough? Can we ever have enough?
Well, the thing is that for everything, as long as the population is growing, we can never have enough. However, I remember a program that was started then, which they are still running now, that is training the community health extension workers. You see the immunization people. You see that the way they move out, the way they go to the church and everything, they'll be spreading the gospel of good health. Not just putting and giving children injection. They've been telling them, this is the way you do. You know, the hand washing techniques have been taught. You know now that the awareness about the use of condom to prevent STDs is on the increase. The uptake of family planning is on the increase. Are you getting it? And even the prevention of early child pregnancy is better now because preventing it, because now people go to schools, we use teachers, we train them, we talk to them about all these things to teach the children on good health behaviors. So sincerely, it's better, but we are still saying it's not yet enough, and we still need more. And people should still join.
Okay.
To make it better.
Mr. Olaogun, you're based in New York, USA.
Yes.
I would like you to quickly do a comparison. Sometimes people will say, don't compare advanced countries with Nigeria, like the United States of America. But again, you must have also, you know, accessed a lot of public health facilities in that country.
Yes.
I really don't want you to do a comparison of the facilities over there. Yeah, but again, you must have actually seen something missing, you know, in our system, and that's why you decided to do this.
Yes, a lot. But, you know, like they say, Rome was not built in a day. If we all can continue doing our own quota, I think it will be better, because we cannot compare Nigeria to US. US, for example, if you don't even have a job, you will have free healthcare. You will have free food. But here is different. You just have to fend for yourself here. And I believe our healthcare system here, they should have something like that, at least, even if it is not much, primary care, free primary care should be affordable for everybody, which is not so. I don't think so. I'm not really into Nigeria health system, and I'm not a healthcare professional.
Yeah.
I just want to do this to help people of my community.
All right, madam, mo ń ro kinní kan. Ọjọ́ Thursday on the 19 tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ kinní yẹn, tá a bá lérò máa kéré tó bá pọ̀, tá a bá lérò máa pọ̀ tó kéré, méjì náà là ń bá lọ sójú ogun. Ṣùgbọ́n èmi ń wò ó pé ṣé kò ṣeé ṣe bóyá káwọn èèyàn níwọ̀nba ìgbà tẹ ní ọ́fíìsì lókè Láǹtòrò kán wá forúkọ lẹ̀ kó tó dijọ́ yẹn. Àwọn tó forúkọ lẹ̀ yẹn tí wọ́n ti gbọ́ nípa ẹ̀, àwọn ni ẹ̀ láǹfààní láti lè bá dúnàádúrà níjọ́ yẹn, torí nǹkan ọ̀fẹ́ èrò máa pọ̀. Tó bá dẹ̀ yá, ọ̀pọ̀ ohun tá à ń ṣe níyì, àwọn èèyàn á sọ dẹ̀tẹ̀ mọ́ wa lọ́wọ́. Àní àwọn dá wọn lóhùn jàre, adébẹ̀ látàárọ̀ wọn dá lóhùn, wọn ṣe kinní kan kan kan. Kó má jẹ́ kí kinní yẹn má lọ dá ìrẹ̀wẹ̀sì ọkàn fún yín láti tún ṣe míì. Mò ń mú wá gẹ́gẹ́ bí àmọ̀ràn, ṣó ṣeé ṣe bẹ́ẹ̀ kí wọ́n wá sí ọ́fíìsì yín, ẹ forúkọ lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ forúkọ lẹ̀ yẹn, bá a bá tiẹ̀ máa dá wọn míì lóhùn, àwọn yẹn la kọ́kọ́ máa dá lóhùn tá a bá ti bá wọn bẹ̀. Ṣó ṣeé ṣe?
Ẹ, ó ṣeé ṣe, but gbogbo èèyàn ti late nísìnyí, I'm very sorry.
Ó ti late nísìnyí because ó ti wọnú tán. But nǹkan tó happen ni pé níjọ́ yẹn náà, mi rò pé a máa rí èèyàn tó máa wá. A ní enough nurses tó máa wá níjọ́ yẹn, tó máa lè attend sáwọn èèyàn. So mi ò rò pé bérò bá ṣe pọ̀ tó, wọ́n á ṣe attend sí wọn náà. Ó kàn lè gba àyè díẹ̀.
Dr. Awódẹ̀yìn, a nígbàgbọ́ nínú dókítà gan o. Àwọn nurses náà ń ṣiṣẹ́ dáadáa o, ṣùgbọ́n dókítà, àwọn nurses pàápàá ń pè wọ́n dókítà, pàápàá jùlọ láwọn ìgbèríko. Dókítà, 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 ṣẹ́yìn dókítà máa pọ̀?
A máa wà ńbẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, irú ètò tí à ń ṣe yìí, ó di ẹ̀ ń sìn through the TGFR Foundation láti lè wá ìdí sí, we call it screening. Ṣé ó ti yé wa báyìí?
Àyẹ̀wò.
Àyẹ̀wò láti lè wá ìdí sí. So àwọn nurses máa pọ̀. Àwọn tó bá ti rí pé, ah, nǹkan báyìí báyìí o ló ń ṣe yín, wọ́n á máa darí wọn sí ilé ìwòsàn fún full treatment àti full investigation. Nítorí ẹni tí ìfúnpá ẹ̀ jẹ́ 180, 120, àìmọye nǹkan ló lè fà. Ó lè jẹ́ kidney, ó dẹ̀ lè jẹ́ brain, ó dẹ̀ lè jẹ́ heart, ó lè jẹ́ oúnjẹ tó ń jẹ. So irú àwọn yẹn, wọ́n máa ṣe ìtọ́jú wọn dáadáa ní ilé ìwòsàn. Ṣùgbọ́n lọ́jọ́ yẹn, wọ́n á rí wọn, ah, ìfúnpá ẹ̀ ga, máa lọ síbí báyìí báyìí báyìí. Ẹ̀yin o, nǹkan báyìí báyìí ló ń ṣe yín. Ẹni tó bá jẹ́ pé ó ní nílò glasses, tá a bá ti wo ojú ẹ̀ pé kò sí nǹkan, wọ́n á fún un ní glasses. Ṣùgbọ́n tí nǹkan bá pẹ̀lú, ẹ wá bá wa ní ilé ìwòsàn ìjọba ní ibi báyìí báyìí báyìí. Nǹkan tá a máa ṣe ni ẹ̀dẹ̀ ní nípa nǹkan tẹ́ sọ nípa pé térò bá máa pọ̀, ní agbára Ọlọ́run, à ń fi dá àwọn èèyàn lójú pé ní ọjọ́ yẹn ètò ti wà. Káwọn èèyàn kàn fi ọkàn balẹ̀, ká má kánjú jù. Tó ti yé wa báyìí, ẹni tó kọ́kọ́ dé la máa kọ́kọ́ rí, one turn after the other ni. Ẹni tó bá dẹ̀ fún ní number 1, tá a bá ti rí yẹn, ṣé wọn pé ó máa tètè lọlé tayọ ẹni tó jẹ́ pé wọ́n ó dé ní number 20. Even though ẹni tó dé ní number 20, ó lè jẹ́ pé ilé kan ṣo náà ni Wọ́n jìjọ ń gbé.
wọ́n jọ ń gbé.
So tó wá di pé ìyá alágbájá tá a jọ gbélé kan náà, ẹ ti dá yẹn lóhùn, èmi ẹ ti dá mi lóhùn. Ẹ jẹ́ kí a fi ara balẹ̀, nítorí pé tí a bá ṣe gbogbo ẹ̀ tí ó bá ń di rògbòdìyẹ, ó máa fa ìrẹ̀wẹ̀sì sí ẹni tó jẹ́ pé ó ń ṣe. A dẹ̀ tí lè sọ, àwọn míì tó jẹ́ pé wọ́n ń wò wá báyìí náà, inú wọn lè dùn sí, tó jẹ́ pé wọ́n máa tún wá kọ́ wa lẹ́yìn. Tó ti yé wa báyìí, ṣùgbọ́n tá a bá ti lọ fi rògbòdìyẹ ṣe, ṣé wọn pé àǹfààní yẹn kò ní wá máa tẹ̀síwájú sí. Ìyẹn la ṣe ń sọ fún àwọn èèyàn wa ní pé gbogbo nǹkan ní ẹ jẹ́ ká ṣe ní pẹ̀lẹ́kùtù lọ́jọ́ yẹn. Nọ́mbà tó ń bá fún wa, wọ́n ṣe sọ pé ká jókòó, nǹkan tá a bá fẹ́ ṣe, tá a bá ṣe ti ń ṣe, ó lè lọ dáadáa.
All right, thank you so much. We'd like to thank you. Thursday, 19th of this month, OOPL Marquee.
Yes. Marquee.
That's where we're having an event. We're having TGFR Olaogun Foundation. Something big is happening, and so we want you to come to that venue that day as early as possible to have opportunity of taking part of this good gesture coming from TGFR Olaogun Foundation. High blood pressure, what's it called now?
Blood
Blood sugar, Malaria tests, and HIV tests, and all of that are going to be done that day.
Blood sugar.
We thank you so much for coming, Mrs. Remi Olaogun, MD, CEO, TGFR Olaogun Foundation. Thank you so much. Best of luck in this. And we also like to thank Dr. Oladapo Awodeyin, ophthalmologist and the public health physician, for also joining us this morning.
Dr. Awodeyin, màá béèrè ìbéèrè yìí torí
Ẹ béèrè.
Mẹkáníìkì kan ti bi mí léèrè bóyá ó ń wo ètò yìí lọ́wọ́. A ní wá ní blood sugar wà, blood sugar. Pé ṣé kò sí salt sugar ni? Àbẹ́ blood salt, pé blood sugar ló wà, ṣé kò sí blood salt ni?
Ẹ̀wẹ̀ kí n dá yín lóhùn lórí
Ìtọ̀ ṣúgà náà ló wà, oníṣẹ́ kò sí salt, ìtọ̀ yọ̀ gbọ́dọ̀ sí ni.
Ṣe rí bọ́n ṣe sọ yẹn, wọ́n rí sọ ó wà.
Ìtọ̀ yọ̀ wà.
Nítorí ẹni sùúrù, ṣe rí tí fún àwọn tó ń jẹ iyọ̀ púpọ̀ jù, ó ń fa, òun ní one of the commonest things tó ń fa hypertension ní àwa èèyàn dúdú. Sọ̀rọ̀ mi yé yín sìn, ó kàn yẹ pé orúkọ tí a ti kọ́kọ́ pè é ní hypertension, maybe tá bá classify pé ìtọ̀ iyọ̀ àbí iyọ̀ inú ẹ̀jẹ̀ o.
Blood salt o, kò ní jẹ́ blood sugar.
Á jẹ́ kó yé wa dáadáa. So ṣé mọ̀, areas have different ways of making things understandable for people. Ṣé ó ti yé wa báyìí? Nǹkan tá à ń sọ, Nísìnyí ni pé wọ́n ṣe sọ yẹn, iyọ̀ jíjẹ, ẹ jẹ́ ká máa dínkù nítorí àrùn ìfúnpá líle.
Ẹ ṣeun pọ̀. Tó ẹ̀yin wa, ká dúpẹ́ gidi lọ́wọ́ àwọn àlejò wa, arábìnrin Rẹ̀mí Ọláògùn tí wọ́n jẹ́ olùdarí àti olùgbékalẹ̀ TGFR Ọláògùn Foundation. Ẹ ṣé púpọ̀. Iwájú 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 lọ̀pá ibi tí a máa rí sí o. Apá yín ò ní pin lágbára Ọlọ́run, ẹ túbọ̀ máa tẹ̀síwájú ni. Bákan náà ni mo láti dúpẹ́ lọ́wọ́ oníṣègùn òyìnbó, ìyẹn Dókítà Ọládàpọ̀ Àwòdẹ̀yìn. Àti ń rí yín, òun tá a fi ní rí yín mọ́, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ lágbára Ọlọ́run, ẹ̀ ní ṣíṣe o. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun gan lótú.
Tó ẹ̀yin wa, ètò ń tẹ̀síwájú, adánidúró fún ìpolówó yìí. Lẹ́yìn tá a bá padà dé, àtúngbà àwọn àlejò míì, àtúngbà àwọn wọlé sórí ètò. Ẹ ṣé púpọ̀,